Máa kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè abínibí wa tí ń ṣe Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀jọ́ sú mi, tẹ̀jọ́ rẹ̀ mi, tẹ̀ ń bá mi fìfẹ́ àti ayọ̀ tẹ́ fi ń bá mi wo ìkànnì Akéde Yorùbá TV News. Kò ní sú yín, kò ní rẹ̀yìn, Èdùmàrè òyìn sì ní sẹ́yìn náà lẹ́yìn nìkan lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe ń fi owó ra dátà tẹ́ fi ń wo ìkànnì Akéde Yorùbá TV yìí, agara kì í dé ní ṣe Elédùmarè, agara ò ní dá yín láṣẹ Èdùmàrè. Tọ́ lórí ètò nírọ̀lẹ́ ti tèní, ọ̀nà ọ̀tọ̀ ni mo tún gbà yọ gẹ́gẹ́ bí ìṣe mi àyànfẹ́ Elédùmarè. Èmi kàn rìn káàkiri nínú àdúgbò gẹ́gẹ́ bí oníròyìn mọ̀ pé kí ni tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kó lọ́tún, ẹ jẹ́ n kó lósì, kí n papọ̀ sójú kan, kí n sọ́ dìròyìn káyé tún rí gbọ́. Ṣùgbọ́n tí mo bá jáde lónìí, nǹkan ńlá ni mo bá bọ̀ padà látàrí oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni ilẹ̀ Yorùbá káfàtà. Nígbà mo wá dókítà tí mo ròde, tí mo lọ, mo làjò, mo lọ tún, mo lọ wá, mo lẹ́yìn, oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ tí mò ń gbọ́, àtèyí tó jẹ́ òótọ́ ọbẹ̀, àtèyí tó jẹ́rọ́ nípa olóyè ọmọ Adéyẹmọ. Ebe yìí ẹnu aráyé lẹbọ báyìí lẹ́yìn àgbàlagbà sọ, ṣùgbọ́n torí àǹfààní ṣe mọ̀ pé ẹ̀yìn àgbà náà lẹ́ni níbi ìsọkúsọ, àmọ́ lóòótọ́ ọ̀rọ̀ ń bẹ. Ó náà ló wá jẹ́ kémi àyànfẹ́ Elédùmarè kí n wá wò pé jẹ́ kí n fi òótọ́ ọ̀rọ̀ tó dàbí ìmọ̀ràn tí mo rí gbọ́ látẹnu àwọn èèyàn ní òde kí n fi wá ṣètò kí gbogbo wa tá a jẹ́ olólùfẹ́ ilẹ̀ abínibí Yorùbá, pàápàá jùlọ olólùfẹ́ ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, ọkùnrin tí wọ́n tì sójú igbó tí ń tira rẹ̀ sójú ọ̀nà, abàmì ẹ̀dá tí ń ba gbogbo wọn lẹ́rù, kí a tún fi gba bàbá nímọ̀ràn lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé nípa ìjìjàngbara fórílẹ̀-èdè Yorùbá àti kíkọ ìrẹ́nijẹ fún ọmọ Oòduà, ètò jẹ bàbá lógún jù òun gangan nu pé gbogbo ọmọ Oòduà tí wọ́n fọwọ́ rẹ́ jẹ báyìí, tí wọ́n fọwọ́ wọn rẹ́, tán fọwọ́ rẹ́ sẹ́yìn, kàn mọ́ rẹwà jẹ mọ́ débò pé kí wọ́n rẹwà tà nílẹ̀ bàbá wa. Olóyè ọmọ Adéyẹmọ ń jìjà dùn. Èyí ló wà fà á tí mo fi hàn pé ẹ jẹ́ n sáré ṣelétò. Ó dàbí ìmọ̀ràn ni fún olóyè ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí tí mo gbọ́ lóde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn náà sọ̀rọ̀, kálukú sì sọ ntòmọ̀ àti èrò tiẹ̀ lórí bí olóyè ọmọ Adéyẹmọ ṣe ń jà fitafita fún gbogbo ọmọ Oòduà. Ǹjẹ́ ìwọ̀n ajẹ́ mọ̀ pé nínú ọ̀rọ̀ tán sọ, ẹ jẹ́ n sáré mọ̀ lẹ́ńbẹ̀ẹ́, ẹ jẹ́ máa sọ bí ìgbà tó ṣe wípé èmi gangan fúnra mi ni mò ń gbọ́ olóyè ọmọ Adéyẹmọ nímọ̀ràn. Àkọ́kọ́, wọ́n ní kólóyè ọmọ Adéyẹmọ kí wọ́n ṣe pẹ̀lẹ́, kí wọ́n ṣe jẹ́ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde lẹ́nu. Ẹ̀bí mi pé kí nìdí náà fi sọ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni wọ́n ní mọ̀jà mọ̀sálà máa kíkanjú, akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀sá alógun ni máa ń kóru wọn lọ. Kì í ṣe bíi ti bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ní dídé tí bàbá dé padà, òun ló ti di ẹ̀rù, tó di bẹ̀rù bojo, tó di wàhálà, tó di làásìgbò, tó dọ̀ràn fún gbogbo àwọn Fúlàní darandaran tí wọ́n ń pè ní darandaran, tí wọ́n kó màálù jẹ kó gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n tún ṣekú pa àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, tí wọ́n ń dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò nílẹ̀ Yorùbá. Ṣé bí dídé tí bàbá dé báyìí tí ó fi ṣe òkú ìyá wọn, lẹ́yìn òkú ìyá wọn tán tí wọ́n fohùn léde pé àwọn ti balẹ̀ bàgẹ́, àwọn dé, ìjàngbọ̀n dé fún gbogbo àwọn Fúlàní, wàhálà dé bá gbogbo àwọn darandaran tán ń pè ní darandaran. Èyí gan ló fà á tẹ́gbẹ́ àwọn onímọ̀ọ́lù, ẹgbẹ́ àwọn Fúlàní, àwọn Miyetti Allah, tí wọ́n fi pariwo síta fúnjọba àpapọ̀ pé ẹ bá wa fi páńpẹ́ òfin gbé Sunday Igboho, ẹ bá wa gbé Sunday Igboho, ó ń dà wá láàmú, ó ń dẹ́rù bà wá, ó ń dáyà ajá wa. Ẹ yóò rí bẹ́ẹ̀ torí pọ́n mọ̀ wípé gbogbo iṣẹ́ táwọn wù kàn ṣe níṣẹ́ láabi tó ti ń ṣe látẹ̀yìnwá, ọwọ́ Sunday Igboho káwọn. Gbogbo bọ́n ṣe ń rẹ ọmọ Yorùbá, ọmọ káàró òjìrè, gbogbo bí wọ́n ṣe ń rẹ wọ́n jẹ, bẹ́ẹ̀ ni ọwọ́ Sunday Igboho kò ní fún aláǹfààní rẹ̀ mọ́. Wọ́n ti wá wọ́n pé gbogbo ètò táwọn ní kalẹ̀ fúnlẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń yan fanda, tí wọ́n ń jọba, tán ń jẹ gàba lórí ọmọ káàrọ̀ òjìrè, kò ní sírù rẹ̀ mọ́, torí Olùkọ̀yà ti dé padà báyìí. Òní ń kó bẹ̀rù bá wọn, tí ń kó bojo, tí ń kó bẹ̀rù àti ìbẹ̀rù bojo, tí ń kó bá wọn pé kí wọ́n bá wọn tètè mú Sunday Igboho, káwọn lè rè tètè, káwọn lè ráàyè tètè ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe. Èsì yìí ò lẹ́nu pé ọ̀tá àkọ́kọ́ nù fún olóyè ọmọ Adéyẹmọ Sunday Igboho léyìí tó fojú hàn. Àwọn ọ̀tá míì tí ó tún dàbí pé àwọn náà ò ní fẹ́ dídúró Sunday Igboho lórílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà yìí, òun náà làwọn ọmọ ńlá, àwọn ọmọ Ìgbò. Àwọn náà ò ní fẹ́ kí olóyè ọmọ Adéyẹmọ kí wọ́n wà nílẹ̀ yìí. Ẹ bi mí pé kí ló dé? Ìdí pàtàkì tiwọn náà ni wípé àwọn náà lájìjàǹgbara kan láàrin wọn tí í ṣe Nnamdi Kanu, tí àwọn ìjọba ti fi páńpẹ́ òfin mú, tí wọ́n sì ń ṣẹjọ́ lọ́wọ́. Àwọn wà máa wò ó pé èmi lọ̀bọ fi sórí tí náà kí òfin sórí. Ebi ẹ̀sùn tí wọ́n kà sí Nnamdi Kanu lẹ́sẹ̀, òun náà ni wọ́n kà sí Sunday Ìgbòho lẹ́sẹ̀ wípé òun náà ó ń dúnkokò mọ́ ìjọba, ó ń gbìyànjú láti da omi àláfíà orílẹ̀-èdè yìí rú. Bẹ́ẹ̀ ó sì yàtọ̀ síra wọn torí tí olóyè ọmọ Adéyẹmọ tán fi kàn án lẹ́sùn ó yàtọ̀ gédéǹgbé sí tí wọ́n fi kan Nnamdi Kanu, kò jọra wọn. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa, àhesọ ọ̀rọ̀ àti àpẹ́sọ ọ̀rọ̀ yòó kálukú ó máa lò tí wọn yóò fi máa kẹsùn tí èsì ti olóyè ọmọ Adéyẹmọ sí lẹ́sẹ̀. Fún díẹ̀ yìí, wọ́n lè tún ti ibẹ̀ kí wọ́n gbabẹ̀ wọlé, kán gbabẹ̀ wọlé látún ti máa tan ìròyìn ẹlẹ́jẹ̀ àti irọ́ káàkiri nípa olóyè ọmọ Adéyẹmọ. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun lọ̀tá tó tiẹ̀ burú jù. Ṣé Yorùbá sọ wípé bí kulé ò pani, tòde ò lè pani, tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà tẹ́ ń wò mí lé. Ó náà lẹ́yìn ọ̀tá àárín ara wa, ẹ̀yọ́ ọ̀tá àárín ara wa nílẹ̀ Yorùbá gangan. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, a lè ní ẹ̀dá púpọ̀ nínú ẹ̀yà kan tí Èdùmàrè kan tó tẹ́dùmàrè gan gbé sáàkì fún pé mo gbé fún yín ẹ̀yin Oòduà. Ó ní Yorùbá ṣe báwa la ní Adégún, àwa náà la ní Adéògún. Yorùbá máa pòwe pé à ń pọ̀nà ẹ̀kọ́dà, à ń pa ọ̀nà okòdà, á bèlè tà sí ọ̀nà ẹnu. Ọ̀rọ̀ tá a jọ sọ lónìí, bó bá dọjọ́ kejì, wọ́n sọ di bá mi mọ́ ẹni lọ́wọ́. Yorùbá náà ló ní gbogbo ẹ̀. Èyí ló fà á tó fi ní olóyè ọmọ Adéyẹmọ ó gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́, kó ṣe mẹ̀dọ̀, kó sì ya ikọ̀ ojú ni alákànfin sọrí láwùjọ ọmọ káàárọ̀ òjíire. Torí pé kí ni bíkúlé ò pa ni, wọ́n ní tòde ò ní pa ni. Torí pé àárín ara wa gangan, àwa náà máa ń jẹra wa lẹ́sẹ̀. Tó wàá sọ wípé Ọlọ́run ló mú ebi tiẹ̀ náà pọ̀. Pàápàá jùlọ tí àwọn ènìyàn yìí sọ, wọ́n ní nínú àwọn ọ̀rọ̀ tó lóyè ọmọ Adéyẹmọ ń sọ káàkiri, tí wọ́n ń sọ jáde síta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ akọni, ọ̀rọ̀ akin tó jẹ́ akíkanjú, tí ó bẹ̀rù ojo, tí ó bẹ̀rù, tí ó sì lójo. Gbàbọ̀ yín sojo débi tí ó sòjòjò tó gun bá dé. Bẹ́ẹ̀ ni olóyè ọmọ Adéyẹmọ náà ń kí wọn. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé kí wọ́n máa fi kán máa pẹ̀sọ̀ díẹ̀díẹ̀, pé kí wọ́n má máa nà tán síta, torí pé ń bí ọ̀rọ̀ báyìí òun náà lè ti gbá òtítọ́ mú nípa ìgbésẹ̀ tó kù tí olóyè ọmọ Adéyẹmọ fẹ́ gbé. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ síta pé àwọn yóò rìn báyìí, àwọn yóò ṣe báyìí, kán máa fi síkùn wọn, kó jẹ́ mọ̀ sínú mọ̀ síkùn àwòjẹjẹ nù, pé kánkàn máa gbé ìgbésẹ̀ ọ̀hún kó máa bá wọn níjà fún, kó máa bá wọn agbésùmọ̀mí lójijì, pé kí wọ́n máa fi síkùn, kán máa fi sínú, torí pé ń bẹ láàrin wọn nínú ọmọ Yorùbá tí ń tẹ̀lé olóyè ọmọ Adéyẹmọ Sunday Igboho pé yóò máa tú àwọn àṣírí kọ̀ọ̀kan síta fáwọn agbésùmọ̀mí, àwọn ọ̀tá ilẹ̀ Oòduà. Èyí ló fà á tó fi ní kí olóyè ọmọ Adéyẹmọ kí ó máa fi gbogbo nǹkan ká máa fi síkùn, ká máa máa sọ gbogbo ẹ̀ síta. Wọ́n ní bábá láṣìírí mẹ́fà kan máa fi ààbọ̀ nínú mẹ́fà kan máa fi hàn wọ́n yẹn pé ẹni à ń sọ ni wọ́n, Èdùmàrè yóò sì máa sọ wọn pé àwa ayé ò ní tẹ olóyè ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni èrò ọ̀tọ̀ sì ní sẹ́ lórí wọn. Gbogbo bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀ báyìí, ayé ń fi ìgbà kan wọ́n fi ń sọ wọn báyìí. Wọ́n ní àgbọ́n bí ẹni tí ń sọ ni, Èdùmàrè yóò máa pàlọ́ àtàbọ̀ wọn mọ́. Wọ́n ti ṣẹ́gun àná, wọ́n ń ṣẹ́gun lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún ṣẹ́gun tọ̀la. Ìdílé yìí o, tẹ́mi àyànfẹ́ Elédùmarè tí mo fi wọ́n pé akọni nílẹ̀ Yorùbá táwa nínú ta gbọ́kànlé, a gbọ́dọ̀ má sọ wípé káwa náà ní nǹkan, a lówó, a lágbára tá a lè fi kún wọn lọ́wọ́. Ṣùgbọ́n pẹ̀lú ìfẹ́ tó dodo tọkàntọkàn tá a ní sí olóyè ọmọ Adéyẹmọ pé ó yẹ kí n lè ṣe eléyìí létò kí gbogbo àwọn èèyàn tó jẹ́ olólùfẹ́ wọn ká bá wa share rẹ̀ káàkiri kí ó lè kan olóyè ọmọ Adéyẹmọ náà lára pé ẹ já fura, ẹ já fura, ẹ já fura. Ogun mẹ́ta lè ń jà o, kì í ṣogun ilẹ̀ Yorùbá nìkan. Mo ti ṣàlàyé àwọn Fúlàní darandaran tó ń pè ní darandaran ń bẹ ń bẹ, àwọn ọmọ ńlá náà tí ó ṣe wípé àwọn náà ń jìjàǹgbara fún ìdásílẹ̀ tọ̀dọ̀ tàwọn náà, tó sì jẹ́ pàkọ́ ni tàwọn náà ń bẹ ní àhámọ́, àwọn náà ò ní fẹ́, inú wọn ò sì ní dùn, torí wọ́n mọ̀ sọ wípé ìjọba fi olóyè ọmọ Adéyẹmọ lẹ̀ tí ń yan káàkiri fandafanda. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé afẹ́fẹ́ ni bàbá ẹnìkan sì kí n ra afẹ́fẹ́ mú àfi tinú táyà mọ́tò nìkan tó tún ṣe bí àwàdà lórí ètò. Ẹ ṣeun. Ẹlẹ́ẹ̀kẹta náà ni ọ̀tá àárín ara wa tá a pè nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kó lóye ọmọ Adéyẹmọ kí wọ́n Ṣe àgbéyẹ̀wò àwọn ìmọ̀ràn yìí. Ọmọ kékeré ni mí o, mi ń sọ àgbàlagbà, ṣùgbọ́n ẹ̀yin àgbà náà lẹ́ni bọ́mọdé bá ti mọwọ́ wẹ̀, àmọ́ bá gbà jẹun tó tó ṣe bí òwe tí ń lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà. Gbogbo ìmọ̀ràn tí oníwà ẹlẹ́yìn àwọn ọba ládéládé, àwọn ẹ̀kàn ẹ̀kàn nílẹ̀ Yorùbá tí wọ́n ti gbọ́ olóyè ọmọ Adéyẹmọ mọ̀ pé ọbẹ̀ ni bàbá múlò, òun náà ni wọ́n sì fi ń sẹ́kùdò ní ẹ sì mọ sẹ́kùdọ̀la ọwọ́ ayé òní ka yín, torí pé ẹ ti dọ̀ wọ́n ní ọmọ aṣẹ́gi lówó ìgbà yín ó dùn yùngbàyùngbà bí ayé ìwòrí ọmọ àtàpólà sọ̀rọ̀ ẹ gbé bí kan jìfà bí kòtò, ayé òní mú yín o, ẹ wọn ò sì ní sọ yín mú láṣẹ Elédùmarè. Títí dàkókò tí ìtumọ̀ mẹ́tò mi wà fún wa lórí ìkànnì Akéde Yorùbá TV News, mo ní kẹ́ subscribe síbẹ̀, ẹ lè máa jàǹfààní tẹ̀ ń jẹ yìí ní gbogbo ìgbà lóòrèkóòrè, pàápàá jùlọ nípa àwọn ìròyìn tí ń lọ káàkiri ilẹ̀ Yorùbá. Tó tó di àkókò náà, èmi àyànfẹ́ Elédùmarè, ilé ogbó ni bàbá tó bí mi lọ, ọmọ arípo pàdà wọn náà rè, ọmọ arígbodò dájú egungun ni bàbá mi. Mi bá wọn kọlu ìjọba, mi bá wọn tàbùkù ìjọba, ṣùgbọ́n ẹni tó jẹ́ tiwa òun làwa ń ṣe àápẹ́ fún, tá a sì ń ṣáájú rẹ̀. Èdùmàrè ò ní mú yín, ó dàbọ̀.